Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mu tẹ́lẹ̀ kí gbogbo òṣì tó dé. Ilé ọkọ ló wà. Àwọn atájẹ́ fọ́lọ́ supporters ẹ̀gan, ilé ọkọ la wà. Pìtìpìtì ayé òjò orí burúkú òjò kọ́kọ́ kọ́kọ́ lé wa. Ẹ̀yin lọ́kọ́ ti lé dànù tẹ́ẹ̀sì ilé ọkọ tọkọ mọ sí lọ́wọ́. Ẹ wá dàdà àríkọ tó dàgbége ilé ìràtẹ́kọ̀ tilẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sunkún, ẹ̀ ń ṣòṣì kiri. Orí yín burú ni. Àwọn ló fọ́ fún yín. Tí n bá ti rí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ kan lórí péjì mi, máa fi máa scapegoat ni. Àbí ẹ̀ẹ́fà nírú àwa ìka máa lọ sórí péjì mi tẹ́ bá ti ń ṣorí burúkú kiri. Àrí àrí bẹ̀rẹ̀ tá a bá fọ́ fún àfọ́ fún. You are constituting nuisance pé ọmọ inú yín ṣe wedding, wedding tẹ̀yìn ò ráyè ṣe láyé yín, tí orí yín fi burú mọ́rùn yín. Ẹ rojú ráyè ṣe wedding látàárọ̀ àárọ̀ ọjọ́ dalẹ́ yín. Irú rubbish òṣìwò nìyẹn? Pìtìpìtì ayé fẹ́ bá yín ni. Ṣé pìtìpìtì ayé fẹ́ bá yín ni? No, seriously. Ah ah, wọ́n dẹ̀ kọ́ adẹ̀ ń wo social media lánàá báyìí, wọ́n dẹ̀ constitute nuisance. Ẹ gbọ́ o, someone is on high blood pressure o. Ah, someone is setting ring light. Setting ring light for who? My foot. Ìtìjú gan ló máa jẹ́ fún mi tí yèyé mẹ́sàn bá send ring light sí rubbish and nonsense tẹ́ ń ṣe lánàá yẹn. Ṣé ìgbéyàwó lẹ ṣe yẹn? Mo gbé fún Davido. Ah, ìgbéyàwó olówó ó yàtọ̀ sí tálíkà. Ìgbéyàwó tálíkà ó yàtọ̀ sí ọlọ́rọ̀. Tó o bá lówó, kò sẹ́ni tó lè ṣègbéyàwó. Àti lẹ́ni tó ń fi ordinary cake ṣègbéyàwó, àti lẹ́ni tó kó búrẹ́dì gan, a lọ a ṣe búrẹ́dì ẹ̀ ní a ṣe ní set by set, a fi ṣègbéyàwó. It's not about wedding, it's about marriage, it's about marriage. Ẹ bá palẹ̀ kí ẹ dé jà yẹn ṣe. Tiwa Savage ṣe marriage, ayé gbọ̀n ọ̀run mọ̀, pìtìpìtì padà lu marriage ẹ̀ ni. Bọ́ orí tó mú lọ lé ọkọ òun ni kẹ́kọ̀ọ́ mọ́. Gbogbo òṣì tẹ́ ń ṣe yóò ti ṣó ẹ. Mi ò fẹ́ sọ̀rọ̀ burúkú sọmọ lọ́mọ o, ṣùgbọ́n gbogbo òṣì tẹ́ ń ṣe yóò ti ṣó pé ẹ ń gbórí sílẹ̀, ẹ ń gbórí sílẹ̀ kẹ́kẹ́ kọ́ lé. Pìtìpìtì tó bá gbogbo yín tẹ́ fi di single mother. Ẹ̀yin single mother tẹ́ ń constitute nuisance yẹn, look at them constituting nuisance yesterday, calling Lizzy Anjorin on nonsense and shenanigans you are doing. You are all doing on cyberspace, nonsense and ingredients. Mo wò pé no wonder tí lẹ́gẹ́ máa ń fi gbogbo wọn lélẹ̀. Ẹ no wonder tí lẹ́gẹ́ Miami torí gbogbo wọn tán, wọ́n á lọ máa bẹ̀bẹ̀ tó bá ti ṣorí burúkú tán. Ta ló ń play kíní kó lóun bẹ̀ yẹn? Wọ́n á lọ máa bẹ̀bẹ̀ lórí platform lẹ́gẹ́. Lẹ́gẹ́ jọ, ẹ má kọ́ sí mi, mò ń wọ́kọ ni, mò ń wọ́kọ ni. Nígbà tó lórí burúkú ní láàárọ̀ ọjọ́ ayé yín, ẹ ti fi ṣòṣì dànù, ẹ ti fi ṣe pepper dem dànù. Ilé ọkọ lẹ́tún ń ṣe ọmọ lọ yìí, pepper dem lẹ́tún fi ń ṣe. Ẹ̀yin olórí burúkú àbí òfò tẹ́pẹ́rẹ́ ayé lábíàmọ́. Ilé ọkọ tó orí ò gbé ẹ̀yin lọ, táyé yín fi ta lórí social media, tẹ́ fi padà di akóbàtà fẹ́gbẹ́, tẹ́ fi padà ń kó gbàǹjo fún ọmọ inú yín tó ń lọ ilé ọkọ. Ṣé torí tẹ̀yìn bá sunwọ̀n tó rọgbọgba, ṣé ẹ̀yin máa máa sórí burúkú lórí social media pé ọmọ inú yín dàda ń lọ ilé ọkọ kẹwàá fi máa sínwín? Ṣé ọmọ inú yín á máa lọ ilé ọkọ, ẹ fi máa sínwín, tó bá jẹ́ pé orí ti yín sunwọ̀n bọ́? Torí pé orí ti yóò àwọn gbogbo yín náà ní party náà, single mother gbogbo yín, ẹ lọ́kàn lé. No wonder ẹ wá dàda ọmọ inú tó ń lọ ilé ọkọ, ẹ wá ní fi ilé ọkọ ẹ tá ń fẹ́ ẹ pàtẹ tètè kẹfì máa ṣe pepper dem. Àwọn olè ń pepper àwọn olórí yín, àwọn olórí yín. Ta ló sọ fún yín pé ẹ shoot down social media? You shoot down for where? Tẹ bá shut down social media, kò yẹ kí social media ṣiṣẹ́ lẹ́nu. Zuckerberg gan recognize yín. You all are living social media validation. Àwọn olófin validation, àwọn òrí irú àwọn ayé àjísòrò. Ó yẹ àwa rò bóyá gbogbo Èkó, gbogbo àwọn dánfò yẹn báyìí, sticker yín lọ́ọ́ máa lẹ̀ mọ́ mọ́tò gbogbo àwọn ọlọ́kadà, àwọn onímárúwá. Mo dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn onímárúwá pé ẹ̀ lọ wedding ni, wọ́n ní ta ló ń ṣe wedding. Mo tún dé eatery, àwọn chicken and chips burger ní Ìkẹjà. Ẹjọ́, ẹ̀yin ò lọ wedding ni, wọ́n ní ta ló ń ṣe wedding. Ah ah. Mo ní wọ́n ní Lagos is shutting down, wọ́n láwọn ò shut down orí kankan. Ẹ́ àtúkúrò ń bẹ̀, aṣáàrìn káàkiri káàkiri Adélẹ́kí, ẹ lọ, wọ́n ní àwọn ọmọ tó ń ṣe lẹ́wọ́n pariwo òṣì, lẹ́wọ́n constitute nuisance, ẹ lẹ́wọ́n constitute nuisance. Davido lásán gbà tó máa ṣe wedding, kò fẹ́ àti wèrè àtàsírí tó kóra wọn celebrity, gbogbo wọn ló bá dànù.
Ó select èèyàn ni torí kò fẹ́ kọ́ kẹ́sọ̀ òṣì méjì wá sí ìgbéyàwó òun. Ẹ ó select èèyàn wá ní ẹlòmíràn bí òun ganu ayé. Orí wedding Davido láti mọ̀ pé wọn ga kankan, wọn lálùbáríkà lára. Ẹ̀yin má dàda ṣe nǹkan torí ti yín ò gbè, torí ò gbè yìí, torí yín takò ọmọ inú yín wá dàda ń ṣe tó yẹ kẹ́ tún farabalẹ̀ o, kẹ́ lẹ́ṣọ̀ ọmọ ipe ilé ọkọ tó ń lọ yìí o, bó ṣe máa rí o, pìtìpìtì ayé lẹ fi ń ṣe. Ẹ ti fi ń kọ́ ọmọ ní pepper dem. Ọmọ náà wá délé ọkọ, ìyá máa pepper kiri. Tí ilé ọkọ bá bẹ̀rẹ̀ sí ní wò bàlàbùlù, tí ilé ọkọ ń wò bùláàbà, ẹ máa sọ pé ọkùnrin ò dá. Social media ẹ la máa dúró sí. Ẹ̀yin náà lè máa pàdé padà á bá yé ọkùnrin yẹn jẹ́ ibi ẹ lọ́kọ́ dé tè nílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pọ́n ọkùnrin yẹn lélẹ̀ ní pé ó ti rọ́kùnrin gidi, ẹ̀yin náà lè máa bá yé ẹ̀jẹ̀. Ẹ ti ṣe fáwọn aṣíwájú, kò jọ wá lójú. So pìtìpìtì ayé, ẹ jẹ́ kí bọ̀bọ́n yẹn máa enjoy the moment while it lasts. Nígbà tẹ́ bá fòdì ayé wọn tí n bá gbọ́ tẹ́ bá ibi báyìí la máa wà. Àwa tá a bá yín dá sí láti lẹ̀, ẹ̀yin náà lẹ́ ń pa tẹ́ ẹ dáńkún torí ọmọ ń lọ ilé ọkọ, pìtìpìtì lẹ́ fi hàn. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin olòṣì, ẹ̀yin akúṣẹ̀ tẹ́ ń build marriage ọmọ ọlọ́mọ. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ like ọmọ yẹn, olófo gbogbo yín, olófo olòṣì ní gbogbo yín. Ọmọ 23 years ń lọ ilé ọkọ, ẹ ṣàdúrà fún, ẹ fi marriage ẹ ń spite, ẹ fi ń gbèpè, ẹ fi ń gbèpè. Ẹ fẹ́ kí marriage ẹ lọ́wọ́ rẹ lẹ́yìn nígbà tẹ̀yìn òrílé ọkọ gbé. Mi dẹ̀ róhùn dá lẹ́bi foundation tí yẹ gbé sílẹ̀ kalẹ̀ ni àbí nígbà tó wá ti build marriage ọmọ ẹ lórí pé o fẹ́ fi spite àwọn èèyàn lórí ayélujára, o fẹ́ fi spite àwọn èèyàn, o fẹ́ fi spite àwọn èèyàn, tó bá yóò kó pánú kó má rọkùn bọ́nbọ́n torí ayé gbẹgẹ́. Ẹ gbogbo àwọn tó wá ṣùjọ sẹ́yìn pé wèrò wèrò lẹ́yìn ẹ o, èrò yàtọ̀ sí èèyàn, èrò lọ́rí àárẹ̀ èèyàn, torí pé tí gbogbo yín bá jẹ́ èèyàn ni. Wèrè wo ló sọ pé you don't need it? Orí ẹ burú. Ìgbà tó ń tàgì Lizzy Anjorin, ò sọ fún wọn pé wọn ò ní ìdí ẹ̀. Orí ẹ dàrú. Jẹ́jẹ́ ni Lizzy Anjorin dúró. California Paradise ẹ̀ ló wà lánàá tó ti ń tajẹ̀. Ta ló ń play mi? California ẹ̀ ló wà lánàá tó ti ń tajẹ̀. Kẹ́ tó máa kórí burúkú yín lọ pé ẹ wò ní ọ̀lù ẹ̀ rí. Wọ́n sọ fún yín pé owó tí Lizzy Anjorin fi ń ṣoríire, ó fi ń lé yín lérè ni. Ṣé ó sọ fún yín pé Lizzy Anjorin owó tó yẹ kó fi là àbọ̀ sọ fún yín pé Lizzy Anjorin is party, party freaking party type? Ẹ oúnjẹ wo lẹ fẹ́ ṣe party tí ò jẹ́rú ẹ̀ rí? Àbáṣọ wo lẹ fẹ́ wọ̀ tí Lizzy Anjorin ò rówó rà? Èyí tí Lizzy Anjorin àfi lọ party, kó yàrá lọ kó àwọn afọ́jú kọ́ lọ dáná fún wọn, kó jẹ́ ká afọ́jú gan gbádùn ayé lẹ́ẹ̀kan ṣokọ́ tó kú. Hello, big sis, mo wà online, mo wà lórí live chat. Tí bá ṣe tán máa pè yín. Big bẹ́ẹ̀, mo ti wà níbí ni. Tí bá ṣe tán máa pè yín, mo wà lórí live. Yes ma. No, seriously, ah, bí mo ṣe wà yìí, ọmọ inú mi ò lè fẹ́ ṣègbéyàwó. Àwa ti wà nú ìgbéyàwó. A mọ what it takes. We know the good times, we know the hard times. Àwọn máa lecture ẹ ní àní fi ìgbéyàwó ẹ máa fi gún àwọn èèyàn lójú àní, because ẹ̀dẹ̀ ṣe bí pé òun nìkan ló máa ń kọ́ ṣe ìgbéyàwó ní Nàìjíríà. Davido tí wọ́n fi private jet gbéyàwó ẹ̀ wá sí ìgbéyàwó gan, wọn pariwo báyìí. Kò fi bully Davido tó yẹ pé àbúrò Délé Momodu, Sonia Momodu. Davido ò fi Chioma, kò fi bully ẹjọ́ wedding. Àwọn tó bímọ fún wọn fi campus bọ́ sí Lizzy Anjorin ò tán mọ́ yín. Ẹ̀yin lẹ́ ń lára ẹ̀ torí pé ó gbógo dání. Ẹ̀yin lẹ́ ń lára ẹ̀ torí pé owó tó yìí fi ń ṣe party kiri, tẹ̀yìn fi ń wọṣọ party kiri, Lizzy Anjorin fi ń invest business ni. Ẹ̀yin lẹ́ ń lára ẹ̀. Ẹ̀yin náà lẹ sọ pé inú yín dùn lánàá. Ẹ̀yin náà kàn náà ní inú yín tún bàjẹ́, torí tí inú yín bá dùn títí títí tí ẹ̀ ní rántí Lizzy Anjorin. Tó bá yẹ pé inú yín dùn pé marriage yẹn ó dùn mọ́ yín nú, ẹ̀ kì í ṣọ̀tá ọmọ yẹn, ẹ̀ kì í ṣe ọ̀tá ọmọ tó ṣe marriage, because àdúrà ló yẹ kẹ́ máa ṣe fún ipe ilé ọkọ tí ìyẹn ò rí ibi jókòó sí o, ìdí tiwọ oníjọ́ta ń bẹ̀ o. Ṣídìṣídì tó ṣì yẹ ilé ọkọ tó fi wọ èjì yẹn kò ní ṣìwọ́ náà ń di o. Ẹ ní máa fi ìgbéyàwó ọmọ yẹn kẹ́ fi máa gbèpè. Tó bá jẹ́ pé inú yín dùn sí ọmọ yẹn tóòtọ́, tó bá jẹ́ pé inú yín dùn sí marriage tó ń ṣe, ẹ máa fi yẹ́ ẹ̀ ṣe point of contact ni pé nǹkan tí ò gbé ìyá ẹ, ayé tí ìyá ẹ ò jẹ́ ńlé ọkọ, ìwà jẹ jù bẹ́ẹ̀ lọ, ìrùdí à jẹ jù bẹ́ẹ̀ lọ, torí ayé tẹ̀sí ò bá jẹ, ìrùdí ẹ̀ máa ń jẹ ni. Eléri ibú ni yín. Gbàtẹ́ pé dàbí mo ṣe dà ní yín. Gbogbo yín tẹ̀ ń pariwo congratulation lánàá, ẹ fi ìgbésí ayé yín búra sí. Tó wáyé pé ó dùn mọ́ yín nú bọ́mọ yẹn ṣe lọlé ọkọ yẹn, ẹ fi ìgbésí ayé yín búra sí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò ṣèyàwó fọ́mọ. Irú ẹ́sádọ́ọ̀gì tí ó ṣèyàwó fọ́mọ yẹn tó gbọ́mọ yẹn síbẹ̀, kó wá fi ìgbésí ayé ẹ̀ búra sí tí ò bá máa yín mú sí ọmọ lẹ́yìn àbọ̀mọ lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́mọ kiri, ẹ fi ìgbésí ayé yín búra sí pé Ẹ wish pé kó jẹ́ yín. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ̀rù bẹ́ẹ̀ àwa máa fọ̀rọ̀ sẹ́nu dákẹ́ fún yín. Èmi ò jí sọ̀rọ̀ àfi tá àbá kan fẹ́ sọ̀rọ̀ pé kò wọ́ ọ̀tẹ̀, torí gbogbo ọ̀rọ̀ kan ló lé sí. Diplomacy ló dáa fẹ́yàn tó bá lọ́gbọ́n. Gbogbo ọ̀rọ̀ kan ló lé sí. Àtàná ló yẹ kí n ti ṣe show yẹn bọ̀, mi ráyè tí mo lọ ṣerun mi, torí èmi náà ní party. Mo ní party ní Ẹ̀dó. Ẹ ṣáà rí pé Benin ni mo wà. Mo ní party ní Benin. Gbogbo òṣì tẹ́ ń ṣe òṣòrí burúkú ra tamárayọ̀, gbogbo yín dẹ̀ constitute nuisance. Àtàgbàlagbà nu yín, àtọmọdé nu yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni tó da wèrè pè sí lára láì ṣe pé party wèrè lẹ lọ. Ẹ ọ̀tọ̀ ní kéèyàn dé party ń sìnkọ́ sọ pé gbogbo ẹni tẹ wà ń party, ẹ máa ṣe wèrè wèrè. Gbogbo yín wá ṣe wèrè wèrè, àtàwọn tó wà ń party, àtàwọn tó tiẹ̀ lọ party tó wà lórí social media, ẹ kàn ń ṣe wèrè wèrè bí olóṣì èèyàn. Ẹ ń ṣe wèrè tí wàá ṣàfẹ́jì gan tí wọ́n ṣe wèrè wèrè nídìí marriage ẹ̀, marriage ẹ̀ túká. Fúnkẹ́ Akíndélé tó ń ṣe wèrè wèrè nídìí marriage, marriage méjì ló ti ṣe, ó túká. Àwọn wọn lọ ṣe marriage lórí tó jẹ́ celebrity tí wọ́n fi marriage wọn ṣe wèrè wèrè, tó ń ṣe wèrè wèrè kọ́ máa ṣe bí olóṣì, wọ́n padà túká ni. You are my African queen, legally legally, you make me mayor legally. Two Face àti Dibia, for years lọ ti jọ marriage, wọn padà dálẹ̀, wọn ò dálẹ̀. Gbogbo wérewère tẹ̀yìn ṣe yìí, ẹ fẹ́ jẹ́ kí ilé ọmọ, ilé ọkọ ọmọ yẹn kó kọsẹ̀ ni. Ẹ fẹ́ jẹ́ kí ilé ọkọ tó ń lọ, ẹ fẹ́ kó kọsẹ̀, ẹ fẹ́ kó lọ́wọ́ rẹ lẹ́yìn, ẹ fẹ́ kó láyọ̀ ní. Orí burúkú tẹ̀ ń ṣe yìí, orí burúkú gidi lẹ́ ń ṣe. Ẹ̀ ṣe ẹ òṣì dẹ̀ lẹ́ ń ṣe, òṣì, òṣì lẹ́ ń ṣe, òṣì lẹ́ fi ń ṣàyọ̀yọ̀. So tẹ bá fẹ́ ṣòṣì yín, ẹ ṣòṣì yín ìpìsẹ̀ yín lẹ lòṣì yín. Ẹ jẹ́ kó ṣì yín mọ lọ́dọ̀ yín. Ẹ má gbé dọ́dọ̀ tàwa, ẹ má gbé dọ́dọ̀ tàwa, because tẹ bá lọ fún Lizzy, she go come for now. Àsìkò tẹ̀yìn bá lọ, àwọn olórí burúkú cut and so blogger wọn ò ní cut yín pé jẹ́jẹ́ ni Lizzy dúró o, tẹ ló ń tàkù ẹ o, tẹ ló ń bá o. Tí Lizzy bá ti wá dáhùn lọ máa ń cut. Torí ẹ̀ mo ti flag gbogbo ilé ayé gbogbo yín pa. Mo ti fẹ́ flag ayé yín pa. Gbogbo page mo ti bàjẹ́. Mo wà Nàìjíríà gan, mo tún jẹ page. Ẹ má gbé fídíò Lizzy Anjorin lọ, máa máa flag ẹ. Ẹ máa ta sí Lizzy Anjorin, ẹ lọ máa ta sí, ẹ máa comment kiri. Ẹ̀yin olòṣì tó fún ní 5,000 recharge card àti tó fún ní 5,000 recharge card tẹ́ ẹ̀ láyọ̀ ọ̀nù yín, ẹ lọ máa ta sí, ẹ máa comment. Lánàá mo gbé Lizzy Anjorin síbẹ̀. Nǹkan ẹni tó bá wù mí, mo lè celebrate now. Must I celebrate your celebrity? Ṣé mo kó celebrity yín jẹ ni? Ẹni tí wọ́n wù mí tí mo kó jẹ nìyẹn. Mi ò dẹ̀ tí rí Nigerian law tó máa sọ pé dandan ni kí n celebrate ẹni tẹ́yìn celebrate. Ẹni tẹ́mi fọ́ fún, ẹ̀yin ò fọ́ fún. Mi ò dẹ̀ mú yín sí. Mi ò fi tipátipá mú yín pé ẹ fọ́ fún, àbí mo fi tipátipá mú yín pé kẹ́ fọ́ fún Lizzy Anjorin? Ẹ dẹ̀ lè ever rí mi níbi tẹ́ ti ń celebrate àwọn tẹ́ fọ́ fún kí wọ́n máa condemn wọn, kò possible. Mo dúró pẹ̀lú ètè ń bá dúró tì ní. Mo dẹ̀ gbé Lizzy Anjorin sórí péjì pé ìyá ọba ni. Yes, ìyálà ìyá yín, ìyá ọba ni tó ní kingdom, king mother tó ní kingdom ni, tó yóò ládé lórí, ó ládé lórí. Ẹ̀dẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tó follow Lizzy Anjorin, ẹ̀ lè rí àwọn tí pìtìpìtì ayé ti bá. Ẹ̀yin ní pìtìpìtì ayé bá. Nígbà tá ẹ̀ ṣe ìyàwó fọmọ, bàbá ọmọ wà ń bẹ̀, ex husband wà ń bẹ̀, kọ́rẹ́ lórí ẹ̀yin nìkan, ọkọ bíi márùn tó fẹ́ yín wọ́n wà ń bẹ̀. Ẹjọ́ kí la fẹ́ okùn la fẹ́ jẹ lọ́wọ́ yín? Tírú àwa bá tẹ̀lé yín, marriage tàwa náà máa ti dàgbò. Àwọn náà ti fi lé ọkọ dẹ̀ tipẹ́. Àwa máa flaunt àwọn àgbésùn wa kiri, àwa máa flaunt àgbésùn kiri. Gbogbo òṣèré burúkú tí celebrity yín ṣe tán mu jẹ, tí Lizzy Anjorin bá ṣe, ẹ sọ pé ó ṣe láṣẹ tán. Tó bá ti jẹ́ favourite yín ni, ó mọ̀ ọ́ ṣe. Tó bá jẹ́ pé ń tẹ̀ like, kò mọ̀ ọ́ ṣe. Ẹ wà ní wedding hall, ẹ ń pariwo Lizzy Anjorin kiri, Lizzy Anjorin kiri. Tá a bá fi èpè fún yín sí pé tẹ́ ẹ bá yé pariwo Lizzy Anjorin pé wedding yín ò ní lọ́wọ́ rẹ lẹ́yìn, ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni. Sorry, tá a bá sọ pé ẹ̀yin ìyàwó máa padà mẹ́ni pé ṣé dárúkọ Lizzy Anjorin wọn là ń ṣépè. Gẹ́gẹ́ lọmọlọmọ dúró tó gbélé dẹ́ dúró tó ń tajà ẹ̀, ẹ máa sọ pé ó ti lè ṣépè jù, ẹ máa sọ pé ó ti lè bó èbú jù. Ìyá ilé pè ní ẹ Lizzy Anjorin ẹ ìgbárùnmọlẹ̀ ni. Jẹ́jẹ́ ẹ̀ ló dúró. Ẹlẹ́ ń ṣe nǹkan re, ẹ̀dẹ̀ ń dárúkọ èèyàn síbẹ̀. Ṣé ẹlẹ́dẹ̀ẹ́ máa jẹ́ kí ìgbéyàwó yín kó fùnà? Mo béèrè, ṣé ẹlẹ́dàá Lizzy Anjorin tẹ̀ ń dárúkọ tí ò mọ̀ yín rí, kò mọ̀ family ẹbí ọkọ, kò mọ̀ ẹbí ìyàwó, kò wà important nínú marriage yín, kò ní kẹfà gidi pò òun, àbí ẹni kó garùn wá sí wedding hall yín, ẹ̀dẹ̀ tí ń pẹ́ ẹlẹ́dàá ẹ̀ ń bẹ̀, ẹlẹ́dàá ẹ̀ tẹ́ wá ń pè yẹn, tó bá wá sọ pé ẹlẹ́dàá òun o kò gbọ́dọ̀ jẹ́ kẹ́ ọ̀pá tí yín lọ́wọ́ rẹ lẹ́yìn, ẹ̀ wọ́n máa sọ pé ó ń ṣépè. Ṣùgbọ́n jẹ́jẹ́ ẹ̀dẹ̀ ló dúró tó ń tajà ẹ̀, jẹ́jẹ́ ẹ̀ ló dúró tó ń tajà ẹ̀. Ẹ́ ọmọ inú yín lọlé ọkọ, ẹ mọ̀ pé tí èèyàn bá kúrò nílé ìyá ẹ̀ tó ń lọlé ọkọ, gbogbo wedding tí máa ń rí láyé mi, tí ìyá ìyàwó bá ti ń ṣàdúrà fọmọ, ó máa ń sunkún ni. Wọ́n máa sọ pé ìyá ìyàwó ṣàdúrà fọmọ ẹ̀, ó ń ké, ẹkún ayọ̀ ni màmá ń sun, wọn ń ké. Ìyá ìyàwó ò sunkún.
Torí pé ilé ọmọ bí tẹ́fẹ́ ti ọmọ yín lọ. Gbogbo abiyamọ tó bá ń ṣàdúrà fọmọ inú àwọn ẹ̀gbọ́n tá kúrò ní ìwògbà tá ń ṣe engagement ṣe ni màámi sunkún. Màámi tí mo ti fi sílẹ̀ àtàwọn gbọ̀ngbọ̀n tí mo ti travel out, ó tún sunkún. Mo ní kí ló dé, kí ló ń ṣe yá yìí? Kò fọ́ ni. Ẹkún tí ìyá máa ń sun ni pé ilé ibòmí tọmọ àwọn fẹ́ lọ́wọ́ mọ́ bó ṣe máa rí, ṣùgbọ́n ẹkún ayọ̀ ni pé kóòtù lára títí níṣẹ́ la rí tẹ kéyìn sókè bí ẹran sísun. Lizzy Anjorin lẹ́ ń pariwo kiri. Ṣé Lizzy Anjorin nìkan bá yín ṣàdúrà fọ́mọ ni? Gbogbo àwọn òbí tó ń ṣàdúrà fọ́mọ níjọ́ engagement, níjọ́ marriage, tó máa ń sunkún ni. Ṣe lẹ́yìn Lizzy Anjorin lẹ́ ń pariwo kiri, ẹ̀rọ ojú ráyè ṣàdúrà fọ́mọ. Pìtìpìtì ayé wa ní kò bá yín bí tẹ́ ti ń ṣègbéyàwó. Ẹ jẹ́ kí orí yín kó pé. Ẹ fi Lizzy Anjorin sílẹ̀. Don't come for her. Stay on your lane. Go and mind your business. Follow your celebrity in peace. Live and let others live. Everything you are doing, if Lizzy Anjorin is not important in your life, leave her alone. Gbogbo ìgbésí ayé is built on Lizzy Anjorin. Ọkọ ìyàwó ń ṣe wọn máa dóra wọn lánàá ṣé ọ́nímù, Lizzy Anjorin náà lọ́ máa fi dóra wọn. Tó bá fẹ́ kiss, Lizzy Anjorin ni wọ́n á ní lórúkọ bàbá. Kàkà kọ́ pé lórúkọ bàbá àti ọmọ àtẹ̀mí mímọ́, lórúkọ Lizzy Anjorin ni a fẹ́ dóra wa o, lórúkọ Lizzy Anjorin ni a fẹ́ kiss o, lórúkọ Lizzy Anjorin jẹ́ àsorun ọmọ o. Àwọn tí wọn ò fi marriage wọn spite gan, wọ́n ń wọ́ wọn. Lateef Adédìméjì àti ìyàwó ẹ̀ Mobímpé nìyẹn. Bẹ́ẹ̀ ṣe pariwo wọn náà nìyẹn. Ẹ tó di pé ọmọ yẹn, ọmọbìnrin yẹn sẹ́yìn náà lẹ́bù pọ́ yàgàn ló ń sunkún. Àwọn tó ń sì fìyàwó wọn spite nìyẹn pẹ̀lú bó ṣe pariwo tó lórí social media. Wọ́n padà ń wọ́ ọmọ ni kámbọ̀sibọ́sì ọmọ tẹ́ ẹ fẹ́ fi ìgbéyàwó ẹ̀ gbèpè, ìgbéyàwó ẹ̀ gbèpè. Ẹ jẹ́ kí orí yín kó pé. Ẹ jẹ́ kí, ah, bátìrì mi ti lò. Ṣé mo lè charge fóònù mi nínú mọ́tò báyìí?
Kò sí ká ṣàjà.
Bá ti fi fóònù ilé ṣe live chat mi ṣá. No, mi ò rí bí gbogbo shit tẹ̀ ń ṣe yẹn. I don't, mo kàn jókòó báyìí, mo rí pé kí ni gbogbo ìṣòrí burúkú yìí. Gbogbo àwọn tó celebrate ọmọ yẹn pátá àtàwọn tó wà ní party yẹn, kò sí ìtò fẹ́mọ yẹn fún re, kò sí ìtò. Torí tá a bá rí abiyamọ tó fọmọ yẹn fún re, wọn ò ní fi ilé ọkọ tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò. This is another chapter of life, another chapter of life, because àlejò ni ó fẹ́ lọ gbé pẹ̀lú àlejò ìmí, a strange lady and a strange man, ó fẹ́ lọ máa gbé together now with a strange family. What are the ìgbéyàwó tẹ ẹlòmíì bá yẹ ṣẹ̀ṣẹ̀ ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wà bẹ́ẹ̀, ọ̀tọ̀ làníyàn wọn. Some people will face challenges first year of their marriage. Ẹ fi yẹn ṣàdúrà fọmọ Lizzy Anjorin lẹ́ ń bá ká á jẹ́ pé inú yóò dùn torí Lizzy Anjorin pé fẹ́ bá Lizzy Anjorin dà lẹ́ṣẹ̀ mọ̀ọ́mọ̀ lọ sí wedding, àbí lẹ́ṣẹ̀ mọ̀ọ́mọ̀ celebrate ọmọ torí pé fẹ́ bá Lizzy Anjorin dà. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú yàn. Social media ilé àwa wà na here we go start. Ìjọ tí pìtìpìtì àwa ń retí kí pìtìpìtì dé báyìí, àwọ̀ rere ròyìn o, torí ẹ̀rọ rere wà. Èmi ò ní àìdí ẹ̀ àárọ̀ rere ròyìn, ṣùgbọ́n àsìkò yín nìyẹn, ẹ̀ máa jẹ́ lọ. Àsìkò tọ́lọ́run bá máa fáwọn náà lọ́rọ̀ sọ, torí tó gún bá jẹ́ lọ́gbọ̀n àjẹbọ̀, ibi làwọn jókòó sí, ibẹ̀ làá ṣẹ̀ṣẹ̀ máa ṣí pìtìpìtì ayé tá máa fi wọ̀nyí. Pìtìpìtì ayé yẹn, ibẹ̀ làá ti máa fún yín tá máa fi wọ̀nyí. Ṣọ́rọ̀ mi yé yín? Kẹ́ni Kẹ́hìndé said the girl is pregnant already. Bí mo bí pé náà, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, wedding ló fi ó fi oyún ṣe wedding ni. Mo bí pé ìyàwó Lawal Abdulatif, àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó ń ṣe Yorùbá fíìmù yẹn, Latif Adédìméjì, òun náà foyún ṣe wedding, òun náà foyún ṣe wedding. Bí gbogbo yín ṣe gbé sórí nìyẹn. Wọn tẹ̀ fi yẹn spite náà, ṣùgbọ́n wọ́n gbé sórí mi mà wọn tí yẹn náà spite ńgbà yìí. Ó padà ń sunkún lórí social media. Àwọn tó ń palẹ̀ nígbà tó kí congratulation, wọ́n padà ń pè lágbọ̀n ni. So ẹ jẹ́ kí orí yín pé o. Ẹni tó bá fẹ́ jẹ́ kí ọmọ yẹn kó gbádùn ìgbéyàwó ẹ̀, ẹ má fi spite Lizzy Anjorin. Ẹ filẹ̀. Lizzy Anjorin náà bímọ tó wà ní ọkọ. Àbọ̀ sọ fún yín pé ìran Lizzy Anjorin dálé moṣú rí. Lizzy Anjorin wà ní ọkọ, ọmọ ẹ wà ní ọkọ, ìyá ọba ni tó ní kingdom. Kò sí ìran moṣú nílé Lizzy Anjorin. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ lọ́kọ, pé ẹ fẹ́ máa gbàgbé sùn kiri, ipe kò wùn yín kẹ́ jókòó ní ọkọ, ṣùgbọ́n wùn yín kọ́ ọmọ yín lọ lé ọkọ. Tí ilé ọkọ ò bá dùn, irọ́ ni ẹ̀yin ní kẹ́ sọ pé ilé ọkọ wùn yín, ṣùgbọ́n orí yín ò gbé ilé ọkọ. Torí ẹ̀rí ẹ̀rẹ́ ọkùnrin tó máa gbé yín sílẹ̀ yẹn sọ pé wùn yín kẹ́ máa kọ́ máa gbé yín sùn kiri, kẹ́ máa gbé yín sùn kiri. Tó yẹ pé ilé ọkọ ò dáa, kò yẹ kẹ́ sọmọ lọ ilé ọkọ rárá. Ó yẹ kẹ́ máa sọ pé ìyàtẹ̀ jẹ́ ń bẹ ọmọ yín náà máa jẹ́ kọ́ ọmọ yín náà má rí ilé ọkọ bọ̀. Torí pé ilé ọkọ wùn yín, kò wọ́n ẹlẹ́dàá yín lẹ́yìn ṣe kúkú wá ṣe sọ pé òkè o, kẹ́ máa gbé yín sùn kiri. Ẹ̀dẹ̀ tí ń flaunt àwọn tó ń do yín nìyẹn. Kò sẹ́ni tó rán yín, kò dẹ̀ sẹ́ni tó rí yín. Ẹ fi Lizzy Anjorin sílẹ̀, ẹ fi Lizzy Anjorin sílẹ̀, ẹ fi Lizzy. Even all the whole world attend the wedding, who cares? Wọn ò bá lọ gbé bàbá Tinubu l'Aso Rock. Wọn ò bá lọ gbé Tinubu Jagaban, president of Nigeria, l'Aso Rock, go attend the wedding, who cares? Kó lọ gbé president Tanzania wá kó attend the wedding.
It still doesn't add value to our life. Ṣé èmi tí mo wà ní ọkàn sí lọ fẹ́ pẹ́pẹ́? Ẹjọ́, torí Ọlọ́run, style wo ló ń dó tọkùnrin obìnrin ń dó okó? Style wo ló ń dó táwọn ò tí ì dòrí? Àbí experience wo ilé ọkọ? Irú ọmọ yẹn, àwa máa fún experience tí ìyẹ́ ò fún ilé ọkọ, because ìyẹ́ ò sí ilé ọkọ. Experience tí ìyẹ́ ò fún ilé ọkọ, àwa máa fún experience. Ṣẹ́ tí rí sìn? Experience tí ìyẹ́ ò fún, because ìyẹ́ ò lẹ́ experience ilé ọkọ, àwa ní, àwa máa tún fọmọ yẹn lẹ́ experience ilé ọkọ, bó ṣe lè máa ṣe tí marriage ẹ̀ máa máa work. So advice táwa máa fún ọmọ yóò yàtọ̀ sí advice táwọn single mother tó ń sunkún, tó ń gbó kiri ẹ, àwọn olòṣì tó yẹ kọ́ lọ́wọ́ bá àwọn náà ṣe máa kò láìdí pẹ̀lú bàbá ọmọ wọn. Yìí tí bàbá ọmọ wọn ò bá dẹ̀ fẹ́ mọ́, kọ́wọ́ ọkùnrin tó máa fẹ́ wọn. Orí burúkú ló ń ṣe kiri, pìtìpìtì ayé ló ń lù kiri lórí social media. Àwọn ní social media validation, social media validation. Lizzy Anjorin ò rí yín, ẹ̀ ń build marriage ọmọ ọlọ́mọ ẹ̀. Lizzy Anjorin o, someone is crying now o, someone is paining now o, someone is paining now o. Mo tún upload Lizzy Anjorin pé let me celebrate ìyá ọba, the king mother, ìyá ọba ni now. Àwọn wèrè kan sọ pé ẹ not today, ẹ someone owns today. Orí yín burú ni. Ó owns ayé yín, ayé yín ló owns. Gbogbo ọjọ́ ni tèmi, kò sẹ́yàn tó máa hold pé someone take. If you want to celebrate yourself, go and celebrate yourself in your life. I own every day in my life. Ẹni tó bá dẹ̀ wù mí, mo lè celebrate. So you don't tell me what to do. Mo dẹ̀ aṣá gbogbo wọn sí blocking pé bọ́lá ti gbé àwọn ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ tọ́wọ̀n dúró gbẹ̀kan lè yá wọn ilé bàbá wọn tó jẹ́ pọ̀dọ̀ mi orí péjì náà ti fẹ́ gbẹ̀kọ́. Mo yà aṣá wọn sí blocking, mo yà jù wọn sínú bin. Èmi ò ráyè òṣì, èmi ò dẹ̀ ní mentor wèrè, mi ò dẹ̀ ní mentor wèrè. Ṣọtí mi ò dẹ̀ regret pé Lizzy Anjorin, mo rí as my role model. Yeah, mo rí as role model. Bá ṣe sọ pé apẹ́ ńlé ọkọ̀ yìí gan, àtúnkọ́ àwọn experience látọwọ́ ẹ̀ ni. Òun ni má dìtà wá fi. Ah, fóònù mi ti fẹ́ kú, fóònù mi ti fẹ́ kú. Ẹ wo guys, a máa padà wálé tẹ ẹ má ọ̀rẹ́ ẹ jẹ́ lọ ṣáàjì fóònù mi.